Ọlọ́pàá ṣe máa máa yin tear gas.
Aláròye máa wí o.
Lórí tíágaàsì tí wọ́n yìn ní Mòdákẹ́kẹ́, iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀sùn tọrọ àforíjìn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ tó fi dogun à ń yin afẹ́fẹ́ tajútajú sáwọn olùdìbò ní ìlú Mòdákẹ́kẹ́ láàárọ̀ ọjọ́ ìdìbò Sátidé, ọjọ́ 15 oṣù kẹjọ tí ètò ìdìbò sípò gómìnà ń lọ lọ́wọ́ nípìnlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ kì í ṣe àlàyé nìkan ni wọ́n ṣe o, wọ́n tún tọrọ àforíjìn fún ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n sì dá ọlọ́pàá tó yin tíágaàsì ọ̀hún lẹ́bi. Wọ́n láwọn ti fọwọ́ òfin mú un. Wọ́n ní ìwà àṣejù àṣerége tí kò sì bófin mu kò sì sí nínú ìlànà iṣẹ́ ọlọ́pàá lásìkò ìdìbò. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun fi léde ní ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn lọ́jọ́ Sátidé yìí ló ti ṣàlàyé pé bó tilẹ̀ jẹ́ pé fídíò tó ń lọ yíká lórí ẹ̀rọ ayélujára sọ pé Mòdákẹ́kẹ́ Ward 10 níṣẹ̀lẹ̀ náà ti wáyé, wọ́n léyìí kì í ṣe òótọ́. Wọ́n ní ibùdó kan ṣoṣo tó jẹ́ ibi tí wọ́n ti ń forúkọ sílẹ̀ tí wọ́n sì ti ń yẹ orúkọ olùdìbò wò, Registration Area Center, RAC, níṣẹ̀lẹ̀ náà ti wáyé nílùú Mòdákẹ́kẹ́. Wọ́n tún sọ pé àwọn sì ń ṣèwádìí lọ láti mọ ohun tí ọlọ́pàá tó yin tíágaàsì náà jẹ yó tó fi hùwà tó hù ọ̀hún, nítorí òfin ti sọ pé àwọn ọlọ́pàá kò gbọ́dọ̀ mú nǹkan ìjà tó lè ṣèpalára dání ní gbogbo sàkání ibi táwọn aráàlú ti fẹ́ dìbò, wọ́n gbọ́dọ̀ jìnnà síbẹ̀ ni. Àmọ́ alūkkóró ní ọ̀rọ̀ tí wọ́n ń sọ nínú fídíò náà bí ẹni pé àwọn ọlọ́pàá kò fẹ́ káràlú dìbò tàbí pé wọ́n ti gbàbọ̀dé ni, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́pàá kan ló hùwà tó kù díẹ̀ káàtó, wọ́n láwọn kò lè gbégi dínà fẹ́nikẹ́ni láti dìbò. Wọ́n láwọn sọ́jà kò ní í jẹ́ kí n rọ́nà wọ ìlú Ọ̀ṣun, Davido ló sọ bẹ́ẹ̀. Ìlú mọ̀ọ́ká òǹkọrin tàkasúfèé táwọn ọ̀dọ́ gba tiẹ̀ ní David Adeleke, tó tún jẹ́ mọ̀lẹ́bí gómìnà Adémọlá Adeleke, ti ṣàlàyé báwọn sọ́jà tó ń pèsè ààbò lásìkò ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe pètepèrò láti gbégi dínà fún òun láti padà wọ̀lú lẹ́yìn tó dé láti ìlú òyìnbó tó ti lọ́ọ́ ṣeré láti bíi ọjọ́ 3 sẹ́yìn. Lórí ìkànnì X rẹ̀ láàárọ̀ ọjọ́ ìdìbò gan, David ní òun gbọ́ pé àwọn sọ́jà ti gbáradì láti dá òun dúró látàrí gbèdéke tó fòfin de ìrìn àjò káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun láti aago 12 òru ọjọ́ Sátidé náà títí di àsìkò tí ètò ìdìbò yóò fi parí. Àmọ́ ó jọ pé Davido pàpà rọ́nà àbáyọ lórí gbàjarè rẹ̀ yìí, nítorí nínú fídíò míì tó ń lọ yíká lórí ẹ̀rọ ayélujára, ọmọ bàbá olówó tàbí 30BG gẹ́gẹ́ báwọn olólùfẹ́ rẹ̀ ṣe máa ń pè é, ti gbórí wọlé sílùú Ẹdẹ níbi tí ìrètí wà pé yóò ti dìbò gẹ́gẹ́ bí ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin. Wọ́n bá àwọn àjòjì dìbòdìbò rẹpẹtẹ nílùú Ẹdẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti ní àwọn àjòjì rẹpẹtẹ kan tí wọ́n jẹ́ 33, 33, làwọn ká mọ́ inú òtẹ́ẹ̀lì Babs Hotel tó wà nílùú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ àárọ̀ ọjọ́ Sátidé, ọjọ́ 15 oṣù kẹjọ yìí, tí í ṣe ọjọ́ tí ètò ìdìbò sípò gómìnà ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ó rántí pé ìlú Ẹdẹ ní ìlú abínibí gómìnà Adémọlá Adélèké tóun náà ń díje fún sáà kejì rẹ̀ nípò gómìnà lórúkọ ẹgbẹ́ òṣèlú Accord. Àwọn ọlọ́pàá ní nígbà táwọn fọ̀rọ̀ wá àwọn ọ̀dọ́ rẹpẹtẹ yìí lẹ́nu wò gẹ́gẹ́ bó ṣe hàn nínú fídíò kan tí wọ́n jù sórí ẹ̀rọ ayélujára, wọ́n jẹ́wọ́ pé àwọn kì í ṣe olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun rárá. Wọ́n ní ìpínlẹ̀ Ondo àti Èkìtì làwọn ti wá. Wọ́n ní aṣáájú ẹgbẹ́ Accord kan ló kó àwọn wọlé, àti pé nítorí àti dìbò ni wọ́n ṣe ṣètò àwọn wá. Láti ìrọ̀lẹ́ ọjọ́ Friday, ọjọ́ ìbò kù ọ̀la, làwọn sì ti wà nínú òtẹ́ẹ̀lì náà. Wọ́n ní wọ́n tún sọ pé wọn kò tí ì fún àwọn lówó kankan o, kò sì sí káàdì ìdìbò kankan lọ́wọ́ àwọn kó tóó di pé àkàrà òjòòrò ètò ìdìbò tí wọ́n fẹ́ hù náà tú sépo. Àwọn tóògì da ètò ìdìbò rú ládùúgbò Àrẹ́gbẹ́. Ọ̀rọ̀ tó ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára báyìí ní ti báwọn tóògì kan ṣe ya bo ibùdó ìdìbò tí ìrètí wà pé gómìnà ìjẹta ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ èèkàn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá yóò ti dìbò rẹ̀ láàárọ̀ Sátidé yìí, Tí wọ́n sì dabarú ibùdó ìdìbò náà. Wọ́n lé àwọn olùdìbò tó tètè dé ibẹ̀ láti yẹ orúkọ wọn wò dànù. Níṣẹ́ lọ̀rọ̀ di ẹni orí yọ ó dilé fún kówá wọn. Bí ìwé ìròyìn The Nation ṣe fìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní àwọn tóògì náà mú oríṣiríṣiì nǹkan ìjà lọ́wọ́ bíi àáké, àdá àti olùgbòǹgbò, tí wọ́n sì lé àwọn aráàlú. Wọ́n ń pariwo pé ìdìbò kankan kò ní í wáyé, kí kálukú kọrí sílé ẹ̀ ń làwọn èèyàn bá sá àsálà fẹ́mi wọn. Iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀ṣun kò tí ì sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, bẹ́ẹ̀ sì ni kò dájú bóyá àwọn agbófinró kan wà níkàlẹ̀ lásìkò ìṣẹ̀lẹ̀ náà àbí níṣe làwọn náà bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀. Ẹ ó rántí pé láti bíi ọjọ́ 4 sẹ́yìn ni Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá ti wà nílé rẹ̀ nílùú Iléṣà láti ṣe ojúṣe rẹ̀ lásìkò ìbò yìí. Ó kópa nínú kàmpéènì àṣekágbá fún olùdíje tó ń ṣojú ẹgbẹ́ òṣèlú ADC wọn, Dókítà Najeem Salam. Bẹ́ẹ̀ ló sì bá gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn olùgbé Ọ̀ṣun sọ̀rọ̀ nínú fídíò kan tí wọ́n fi léde lálẹ́ ọjọ́ Sátidé, níbi tó ti ń pàrọwà pé kí àwọn aráàlú má ṣe bẹ̀rù, kí wọ́n sá ti rí i pé aṣáájú rere làwọn tẹ̀ka wọn fún. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.